Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ẹ̀yin olóríire ẹ̀dá. Ọlọ́run ò ní ṣe gbogbo wa ní ẹni àdánwò. A kú ìsinmi. Ọlọ́run sì ní jẹ́ kó bàjẹ́ fẹ́ni kankan wa. Mo tún fẹ́ gbé challenge kan wá o. Ẹ rí, mo sọ pé operation wàá búra la wà lórí ẹ̀ báyìí. Operation wàá búra. Wọ́n máa ń pa irọ́ kan mọ́ ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n ní níjọ́ tí wọ́n ṣe mítìnì nílé Ayílára, wọ́n ní ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tolhat Yunus Ayílára, wọ́n ní wọ́n kó ọlọ́pàá wá kí ó wá lé gbogbo wọn kúrò ńbẹ̀. Ẹ bá mi pé Sàká Àrẹ́mọlé, Sàká Àrẹ́mọlé, afẹ́kẹ́ wá jáde, kẹ́ ẹ wá fi gbogbo ẹ̀mí yín búra wípé ẹ̀yin kọ́ lẹ lọ kó ọlọ́pàá wá sílé Ayílára. Ṣe rí mítìnì yẹn? Nígbà tí wọ́n fẹ́ ṣe mítìnì yẹn, wọ́n kọ́kọ́ pe mítìnì lákọ̀ọ́kọ́, fúnrara wọn ni wọ́n yẹ̀ ẹ́ tí mítìnì ò bọ́ sí nílẹ̀ Ayílára. Wọ́n pe mítìnì lẹ́ǹkejì, wọ́n tún yẹ̀ ẹ́, kò bọ́ sí. Ẹlẹ́ǹkẹta tí wọ́n pe mítìnì, wọ́n wá pe ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ní aago 11 alẹ́ wípé àwọn fẹ́ ṣe mítìnì ní ọ̀la o, which is weekend. Meanwhile, ìmọ̀ọ́mù ti ní program ní Òkè Ògùn ní Ṣakí. Wọ́n ní program tí wọ́n lọ ṣe níbẹ̀. Ìmọ̀ọ́mù wá láǹfààní àti lọ torí pé ìmọ̀ọ́mù ti fún àwọn ènìyàn ní appointment nígbà tí ń já sí pé wọ́n inform wọn tẹ́lẹ̀. Bàbá wa tí wọ́n jẹ́ mọ́gàjì inú ilé Ayílára, àwọn náà weekend ni wọ́n ní ìpàdé àwọn NACOMYO, ní èyí tí túmọ̀ sí pé àwọn méjèèjì ò sí ní àràǹdì ní Ògbómọ̀ṣọ́ ńjọ́ yẹn. Now, Sàká Àrẹ́mọlé, òun jẹ́ èèyàn kan tí ń yan ìkan nínú àwọn ọmọ inú ilé Ayílára lóbìnrin tí ń yàn án lálẹ́. Òun ló lọ sí àgọ́ ọlọ́pàá wípé kí wọ́n bá òun pé kí wọ́n fún àwọn ní, wípé kí wọ́n fún àwọn ní ọlọ́pàá méjì àbí mẹ́ta, pé nítorí àwọn fẹ́ ṣe mítìnì kan nínú ilé àwọn, àwọn ò sì fẹ́ kí wọ́n wá dàrú. Meanwhile, àwọn ọlọ́pàá wọ́n wò pé for security purpose wọ́n fún wọn lọ́lọ́pàá, tí wọ́n sì fi parí mítìnì yẹn níjọ́ yẹn, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Àwọn ara wọn ni wọ́n kó ọlọ́pàá lọ sí ilé Ayílára. Sàká Àràmọ́lé ló kó ọlọ́pàá lọ sí ilé Ayílára pé nítorí security. Ẹ wá bá wa bí wọ́n léèrè, ṣé ibo ni ìmọ̀ọ́mù wá wà níjọ́ náà tí wọ́n fi kó ọlọ́pàá wá sí ilé Ayílára tó wá dà yín rú? Sàká Àràmọ́lé, tẹ́ ẹ̀ bá wá jáde sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ni wọ́n kó ọlọ́pàá wá fún yín, àti Sàká Àràmọ́lé tí wọ́n lọ sí police station wípé kọ́lọ́pàá wá bá wọn ṣọ́ àwọn tí wọ́n fẹ́ ṣe mítìnì, tẹ́ ẹ̀ bá tún jáde lórí challenge yìí, lágbára Ọlọ́run, gbogbo èpè tí mọ̀ọ́mù ṣẹ́ lórí múmbàrí yóò ṣẹ́ lórí yín, lórí àwọn ọmọ yín, lórí ìyàwó yín, lórí ẹbí yín. Ibi bẹbẹ Ọlọ́run kó máa bá òpùrọ́. Tẹ́ ẹ̀ bá ti jáde kẹ́ ẹ wá búra wípé lóòótọ́ ẹ̀yin ilẹ̀ lọ kó ọlọ́pàá wá, àbí ẹ mọ̀gbà tí mọ̀ọ́mù kó ọlọ́pàá wá, inshallah bikudratillah, gbogbo ègún tí ń bẹ lórílẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo ègún tó ń bẹ lórí àpèrè bàbá wọn Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ fẹ́ dàrú mọ́, tẹ́ ẹ fẹ́ dàlúrú mọ́ wọn lọ́wọ́, gbogbo àṣẹ tí ń bẹ lórí àpèrè múmbàrí ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, gbogbo ègún bẹ̀ yóò máa jẹ́ tiyín tẹ̀bí tará yín. Tẹ́ ẹ bá ti lè jáde kẹ́ ẹ dìbọ́ǹkì ọ̀rọ̀ yìí, ìjẹ́ ilẹ̀ kọ́lọ́pàá wá àbí ìmọ̀ọ́mù ló kọ́lọ́pàá wá? Ẹ jáde kẹ́ ẹ wá dìbọ́ǹkì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń pa irọ́ pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ náà àwọn ni wọ́n kó ọlọ́pàá wá, Ẹ jáde síta kẹ́ ẹ debunk ọ̀rọ̀ yìí pé ṣé Sàká Àràmọ́lé kọ́ ló kó ọlọ́pàá wá, àbóhùn ló kọ́ ọlọ́pàá wá? Á já sí pé lótìtọ́ àti lódodo lẹ̀ ń sọ pé mọ́ọ̀mù ló kó ọlọ́pàá wá. Ẹ jáde síta, ẹ debunk ọ̀rọ̀ yìí, torí pé Sàká Àràmọ́lé ló kọ́ ọlọ́pàá wá, torí pé ó ń yan ìkan nínú àwọn ọmọ inú ilé Ayílára lálẹ́. Òun ló kó ọlọ́pàá wá sí ilé Ayílára wípé àwọn fẹ́ ṣe meeting, ọ̀hún sì jà tí wọ́n fi parí meeting yẹn. Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Òkè Ògùn ni wọ́n ti lọ ṣe program níjọ́ náà. Bákan náà, bàbá wa Mọ́gàjí, àwọn nípàdé NACOMYO. Ẹ̀ sì sọ fún wọn tẹ́lẹ̀ pé ẹ fẹ́ ṣe meeting kankan. Alẹ́ ní nǹkan bíi 11 p.m. lẹ́sẹ̀ pé mọ́ọ̀mù pé ẹ fẹ́ ṣe meeting. Meanwhile, ìmọ̀ọ́mù ní program lókè Ògùn ní Ṣakí níjọ́ tẹ̀yìn pé wọ́n ti fún àwọn èèyàn ní appointment tẹ́lẹ̀. Bákan náà, bàbá wa tí wọ́n jẹ́ Mọ́gàjí, àwọn ti lọ sí ìpàdé NACOMYO níjọ́ yẹn. Ẹ̀yin fúnra yín lẹ́jọ́ ṣe meeting, ẹ̀yin fúnra yín lẹ́kọ́ ọlọ́pàá wa. Ibo ni mọ́ọ̀mù ti wá kọ́ ọlọ́pàá tó wá fi tú yín ká nínú ilé Ayílára? Tẹ́ ẹ̀ bá jáde debunk ọ̀rọ̀ yìí, orí Ibú TV, ọ̀rọ̀ kù tó pọ̀, irọ́ kù tó pọ̀. Jamiu Ọládàyọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ support ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ̀ bá jáde búra lórí ọ̀rọ̀ yìí sẹ́ẹ̀, kóṣù yìí ó tó jálẹ̀, lágbára Ọlọ́run, gbogbo ègún tí mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ ṣẹ́ lórí múmbàrí yóò ṣẹlẹ̀ yìí lórí. Gbogbo ègún tó ń bẹ nínú àlùkùránì yóò ṣẹ́ lórí lórí. Gbogbo ìbẹ́ ṣe fẹ́ dàlú Ògbómọ̀ṣọ́ rú tí gbogbo ayé wa ń ròyìn pé mọ́ọ̀mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ni, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ ṣe fi ṣe ẹlẹ́yà tó tẹ́ ẹ̀ bá jáde debunk ọ̀rọ̀ yìí. Ó di méjì, ìmí ìtún ń bọ̀. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Sálámù alaykum.